Iṣẹ́ oríran mi kò ṣe má ṣe, iṣẹ́ àwọn bàbá mi kò ṣe má lọ.
Sẹ́ni tó wọ́n tó máa ọ̀gá padà dé. Àjòjì tó wà bẹ́ẹ̀ la jẹ́ ní ẹ̀bọ̀ra. Ọmọ mi ò gbọ́dọ̀ má kí bàbá láyé lápá. Ọgbọ́n má máa kó bá mi. Ọmọkùnrin yìí má máa kó bá mi.
Oyètọ́lá ò jẹ́ máa lọ.
Àkàrà ọgbọ́n mi ò dẹ́kun máa yọ.
Olólùfẹ́ mi ò jẹ́ máa lọ.
Olówó orí mi ò dẹ́kun máa yọ.
Bí n bá lọ bí bá padà wálé, ìwúrí ńlá ni fún mi láwùjọ.
Bó bá lọ, bó bá padà wálé, ìtàn burúkú ni lójú ọba mi.
Oyètọ́lá ò jẹ́ máa lọ.
Olúwadé àmọ́ olówó orí mi ọkọ mi. Ojú ọdẹ ti pè tí pè tán. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi kìkì. Tìlú fẹ́ mi lóye ọkọ mi ni. Ọmọ adọ́kọ̀ bàyẹ̀lẹ̀ o. Ọmọ àwòdì ògbó ọmọ ràkálẹ̀. Ọmọ ẹ̀yẹ̀kẹ́yẹ tí ń dúnú gbó. Ọmọ bínú ọ̀lẹ̀ lóye bàbá rẹ̀ ni abínú màmá tán máa jà máa jẹ́ rí. Ẹ̀yin ló làyàn gàlú ẹ̀sọ̀rọ̀ gì. Rọ́ọ̀dọ̀ ọ̀dẹ ni bàbá tó jẹ́ ọmọ. Ọmọ òpómúlé ọmọdé àdékọ̀ o. Ọmọ ẹ̀kẹ́ ní àbí ọ̀dà. Ìwà lè kọ́ ọmọ fídìrín ní ìgbésí o. Rántí ilé o. Ọlọ́run kan rántí ọ̀rọ̀ dájọ́ sọ.
Wọ́n ní òjò ewúrẹ́ olùwẹ̀fẹ̀ ò dákun wá máa bínú. Aya mi dákun ṣètọ́jú ara rẹ̀ kó sì ṣètọ́jú ọmọ inú rẹ̀ dáadáa. Òtútù níṣòro ó máa lè kájà kó kókó lárọ́ náà lè. Yóò mọ bẹ́ẹ̀ mi ò wójú ọ̀dẹ tí kò rí sí báwo káàkiri. Àdúrà ní kó wá gbèrò mi lọ́wọ́ kí n lọ rẹ̀ kí n sì túbọ̀ wọlé kí n má máa gbé sáájú kó yára.